Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 17 oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹ ní láti fẹ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 20. Nítorí náà, nípa èso wọn ni ẹ̀yin yóò mọ̀ wọ́n. Matthew orí 7 ẹsẹ̀ 20. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 6, a ó kà láti ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 16. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Beliali? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ibi Bíbélì kíkà wa tí òní sọ pé ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Nítorí náà, Kìrìsìtẹ́nì kò gbọdọ̀ ṣe ìgbéyàwó pẹ̀lú aláìgbàgbọ́. Bí Kìrìsìtẹ́nì bá darapọ̀ mọ́ aláìgbàgbọ́ nínú ìgbéyàwó tí wọ́n rò pé wọ́n lè yí wọn padà, wọ́n ń tan ara wọn jẹ ni. Àwọn ènìyàn tí wọn kò fẹ́ láti yí padà ṣáájú ìgbéyàwó kò ṣeéṣe kí wọ́n yí padà lẹ́yìn ìgbéyàwó. Ó tún ṣe pàtàkì láti mọ̀ pé jíjẹ́ ẹni tó dára tàbí híhu ìwà rere kì í ṣe nǹkan kan náà pẹ̀lú dídi àtúnbí. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ò ń dúró lórí Ọlọ́run, àpáta ayérayé, ṣùgbọ́n aláìgbàgbọ́ nídàkejì ń dúró lórí ilẹ̀ amọ̀ tó ń yọ̀. Nígbà tí o bá ń dúró lórí àpáta tí o sì ń di ẹni tó dúró lórí ilẹ̀ amọ̀ tó ń yọ̀ mú, ó ṣeé ṣe gidigidi pé ẹni tó dúró lórí ilẹ̀ amọ̀ tó ń yọ̀ yóò mú ọ yẹsẹ̀ tàbí yóò mú ọ ṣubú pátápátá nítorí òun ń dúró lórí ilẹ̀ tó ń yọ̀. Èyí ni ohun tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ tí wọ́n rò pé wọ́n lè yí àwọn aláìgbàgbọ́ tí wọ́n bá ṣe ìgbéyàwó padà. Àwọn alábàáṣepọ̀ wọn ni yóò mú wọn kọsẹ̀ tí wọn ó sì ṣubú, wọ́n sì lè ti ibẹ̀ sọ ìgbàgbọ́ wọn nù. Bíbélì sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 12 pé ẹni tí ó bá rò pé òun dúró, kí ó kíyèsára kí ó má bàa ṣubú. Bákan náà, àwọn Kìrìsìtẹ́nì tí kò tíì ṣe ìgbéyàwó kò gbọdọ̀ fẹ́ ẹni tó lágídí tí kìí gba ìtọ́nisọ́nà tàbí èyí tí kò fẹ́ ṣe àwọn àtúnṣe tí ó yẹ nínú ìwà tàbí ìṣe rẹ̀. Bíbélì sọ nínú ìwé Òwe orí 15 ẹsẹ̀ 32 pé ẹni tí kò náání ìbáwí tàbùkù ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá gba ìmọ̀ràn yóò ní òye. Tí ìwọ bá jẹ́ Kìrìsìtẹ́nì tí kò tíì ṣe ìgbéyàwó, má ṣe fẹ́ ẹni tí kò ní ẹnì kankan tí ó ń tẹ́tí sí, tó ní àṣẹ lórí rẹ̀. Ẹnikẹ́ni tí kò bá ní ẹni tó ń bọ̀wọ̀ fún tàbí tó ń gbọ́rọ̀ sí lẹ́nu kò ní gbọ́rọ̀ sí ìwọ náà lẹ́nu. Bákan náà, Kì í ṣe ohun tó dára fún onígbàgbọ́ láti gbé Kìrìsìtẹ́nì tí kò tíì dàgbà nínú ẹ̀mí níyàwó. Ó dára fún onígbàgbọ́ láti gbé ẹni tí ó ti dàgbà nínú ẹ̀mí tó sì ń dàgbà nígbà gbogbo kí wọ́n lè fi ran ara wọn lọ́wọ́. Ìwé Òwe orí 27 ẹsẹ̀ 17 wípé bí irin ti ń pọ́n irin mú, bẹ́ẹ̀ ni ènìyàn kan ń pọ́n ẹlòmíràn mú. Bí ìwọ kò bá tíì ṣe ìgbéyàwó, má ṣe fẹ́ Kìrìsìtẹ́nì tí kò ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run, nítorí ìfẹ́ wọn fún àwọn nǹkan ayé máa fà ọ́ ṣubú. Olùfẹ́, fífẹ́ ẹni tí ó tọ́ dàbí níní ìrírí ọ̀run láyé. Àmọ́ ṣá, tí ènìyàn bá fẹ́ ẹni tí kò tọ́, ó máa ní ìrírí ọ̀run àpáàdì ní ayé. Kókó ẹ̀kọ́ yìí, àwọn Kìrìsìtẹ́nì tí kò tíì ṣe ìgbéyàwó gbọ́dọ̀ ṣọ́ra fún ẹni tí wọ́n bá fẹ́ fẹ́. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Máàkù orí 10 àti orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.